Olóyè Florence Mojísọ́lá Quadri, tó tún jẹ́ ìyálájé ọjà Ṣàpọ́n ní Abẹ́òkúta, ni ó ti kó ipa ribiribi tí a bá ń sọ nípa ojúṣe ti àwọn iléeṣẹ́ tí ó ń ta àwọn ohun èlò iná mọ̀nàmọ́ná nínú ilé gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn aṣíwájú iléeṣẹ́ tí ó ń ṣe bẹ́ẹ̀. Kì í ṣe pé ó ti sa ipá láti rí i dájú pé Òní Electronics di ìlú mọ̀ọ́ká tí a bá ń sọ nípa iṣẹ́ títa àwọn ohun èlò ilé. Ó tún ti kó ipa ribiribi nínú ìdàgbàsókè àwùjọ. Ìdí èyí ni àwọn alákòóso ìjọba ìbílẹ̀ náà ṣe fi àmì ẹ̀yẹ dá a lọ́lá. Lẹ́yìn tí ó gba àmì ẹ̀yẹ ọ̀hún ni ó ṣe àpèjúwe ìnáwọ́sí náà gẹ́gẹ́ bí ìpèníjà láti tún kó ipa ribiribi sí i fún ìlọsíwájú àwùjọ.
Inú mi dùn gan torí a pọ̀ láàrin èrò, bọ́ bá a ṣe pọ̀ wọ́n ṣe àwa kan ní ẹ̀ṣà torí wọ́n ríṣẹ́ rere tá à ń ṣe. Eléyìí tí wọ́n á jẹ́ ká mọ̀ pé ó yẹ ká tẹ̀síwájú.
Ó wáá rọ àwọn tí ó nífọ̀n tí wọ́n léèékánná láwùjọ láti kó ipa tiwọn nínú ìlọsíwájú àti ìdàgbàsókè àwùjọ ọmọnìyàn.
Mo ìmọ̀ràn mi sáwùjọ ni pé àwùjọ ti ṣe fún wa, káwa náà gbìyànjú láti ṣe fáwùjọ kí ìdàgbàsókè lè wà.
Olóyè Florence Mojísọ́lá Quadri wá ṣe ìlérí wípé ilé ìtajà Òní Electronics yóò máa tẹ̀síwájú nínú ìpèsè ọjà èyí tí ó dára fún àwùjọ.